Aláròye máa wí o.
Ǹjẹ́ wọn ò ti fi Nàìjíríà yàwó báyìí? Gbèsè yìí máa ń pọ̀ o. Láàrin ọdún kan táàrẹ Bọ́lá Tinubu gbàjọba, ìjọba náà ti yá bílíọ̀nù 4 owó dọ́là ó lé. Bá a sì ti ń wí yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún gbowó mi-ín ni. Nígbà tí wọ́n bá sì pa gbogbo owó tí Tinubu ti yá lẹ́nu ìgbà tó délé ìjọba yìí pọ̀, a ó máa ṣẹ́ bílíọ̀nù 5 owó dọ́là. Owó náà ò ṣeé kà ní náírà báyìí, nítorí bí ò bá káàyàn léyìn, ó lè fani lẹ́nu ya. Gbèsè, gbèsè, gbèsè ojoojúmọ́ yìí sì ń pọ̀ jù o, nítorí lára ohun tó sọ Nàìjíríà dèrò ẹ̀yìn títí dàsìkò yìí nìyẹn. Kò sóhun tó burú nínú kórílẹ̀-èdè jẹ gbèsè, ìyẹn ńgbà tí wọ́n bá fẹ́ẹ́ fi ṣètò ìdàgbàsókè tí gbogbo ayé ò fojú rí, tí ó sì bẹ̀rẹ̀ sí í pawó wọlé padà láìpẹ́ rárá. Ìjọba tó ń yáwó fi san sálárì, tó ń yáwó fi san sọ́bsidì, owó ìrànlọ́wọ́ oúnjẹ tàbí tepo, ìjọba bẹ́ẹ̀ ó kárààlú ẹ̀ síyọnu gbẹ̀yìn ni. Níbi tọ́rọ̀ wa sì máa ń doríkodò ni pé kàkà káwọn ìjọba wa ṣiṣẹ́ gidigidi lórí bówó yóò ṣe máa wọlé, lórí bí wọ́n ó ṣe máa pawó wọlé ńlẹ̀ wa, owó dọ́là wọn ó máa yá kiri ní báńkì àgbáyé. Nígbà tówó náà bá sì fi tẹ̀ wọ́n lọ́wọ́, wọ́n ti ná bí ìdá 4 ńbẹ̀. Nígbà tó bá tún dọ́wọ́ wọn tán, àwọn olóṣèlú àtòṣìṣẹ́ ìjọba ó kó ìdajì owó jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà níjọba orílẹ̀-èdè yìí fi lè pawó wọlé. Ọ̀kan pàtàkì nínú àwọn ọ̀nà náà sì ní iṣẹ́ ọ̀gbìn. Ṣùgbọ́n ìjọba wa ò múra sí kinní ọ̀hún tó. Kàkà bẹ́ẹ̀, wọ́n fẹ́ kí wọ́n máa kó oúnjẹ wọlé fún wa látòkè òkun ni. Báwo lèèyàn ó ṣe ṣe bẹ́ẹ̀ tí ò ní jẹ gbèsè? Báwo ni ó ṣe rí gbèsè tó bá jẹ yìí san? Bó bá jẹ́jọba wa yáwó wọ́n fi ṣiṣẹ́ ọ̀gbìn tí wọ́n sì lówó náà dáadáa, owó bẹ̀rẹ̀ sí í wọlé fún wa láàrin oṣù 3. Nígbà tí ó bá sì fi tọ́dún kan sí méjì, gbèsè yòówù tí wọ́n bá jẹ lórí ẹ̀ yóò ti tán. Owó tó bá kù tó sì ń wọlé yóò dàjẹmọ́nú fúnjọba. Oṣù 3 làgbàdo ó fi gbó, oṣù 6 nírẹsì, iṣu ó ta láàrin oṣù 8. Bẹ́ẹ̀ sì ni pákí ò ní lò jọdún kan lọ. Bí wọ́n bá náwó lórí àwọn oúnjẹ yìí tí wọ́n pọ̀, ohun méjì ni ó sáré ṣẹlẹ̀. Àkọ́kọ́ ni pé ebi ó kúrò nínú ọ̀rọ̀ wa. Ẹ̀ẹ̀kejì sì ni pé á bẹ̀rẹ̀ sí í rówó ná. Bébi bá ṣáà ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ẹni tó bá sì ti ń rówó gbọ́ bùkátà rẹ̀, àṣírí onítọ̀hún ti bò nìyẹn. Lójú ẹsẹ̀ lára yóò dẹ̀lú, tí wọn ó sì máa dunnú síjọba tó bá ṣe bẹ́ẹ̀ fún wọn. Àmọ́ bó tilẹ̀ jẹ́ pé a nílé oko tó pọ̀ yanturu, ìjọba yìí ò rọ́gbọ́n ẹ̀dá láti mú dàgbàsókè ńlá báṣẹ́ ọ̀gbìn tí kinní náà ó sì dàbí májíìkì lójú aráyé. Wọ́n fààyè gba àwọn èèyàn kí wọ́n máa kó oúnjẹ wọlé báyìí. Kò sì sí tàbí ṣùgbọ́n kan ńbẹ̀ ju pé wọ́n ó pàṣẹ ọ̀gbìn ilé wa. Ìgbà kan sì ń bọ̀ tó jáwọn ọmọ Nàìjíríà ò ní fẹ́ẹ́ jóúnjẹ míì mọ́ jóúnjẹ inú agolo látòkè òkun lọ. Eléyìí ò dáa, kò dáa rárá. Nígbà tó jẹ́ ohun tíjọba nílò ò ju kí wọ́n náwó díẹ̀ síṣẹ́ ọ̀gbìn yìí, kí wọ́n sì pèsè ètò ààbò tó péye sáwọn ìgbèríko, pàápàá níbi táwọn oko ńláńlá bá wà. Kí leléyìí nájọba wa? Ọ̀nà míì tówó tún fi lè wọlé ní nídìí epo bẹntiróòlù wa. Kíjọba wa wá gbogbo ọ̀nà láti máa fepo wa ní Nàìjíríà, kí wọ́n jẹ́ kọ́mọ Nàìjíríà répo yìí rà lówó pọ́ọ́kú, kí wọ́n sì máa rà á bí wọ́n bá ti fẹ́. Béléyìí bá ṣẹlẹ̀, owó bẹ̀rẹ̀ sí í wọlé fún Nàìjíríà, nítorí àwọn ọmọ ilẹ̀ yìí ò lépo bẹntiróòlù tó pọ̀. Owó tí wọ́n bá sì san, àpò ìjọba wa ni ó máa lọ. Kò sí bá a ṣe lè máa yáwó repo bẹntiróòlù látòkè òkun tára ó dọmọ Nàìjíríà. Lára ohun tó ń fa wàhálà fún wa nìyí. Kò sì sẹ́ni tó sọ pé dandan ni kó jẹ́ ilé ìfọpo ti Dangote ni ó máa fepo tá a fẹ́ lò ní Nàìjíríà. Káwọn ìjọba Nàìjíríà táwọn iléeṣẹ́ ìfọpo tá a ní ṣe. Tí wọ́n bá táwọn iléeṣẹ́ ìfọpo yìí ṣe, yóò máa powó wọlé ni. Ìjọba ó sì máa gbádùn nítorí ara ó ràráàlú pátá. Bíjọba ò bá wá tí ì lè ṣàwọn iléeṣẹ́ ìfọpo tiwọn, kí wọ́n lo ti Dangote tuntun yìí. Kò lè burú títí kó má sàn jèyí tí wọ́n lọ́ọ́ fọ̀ wá látòkè òkun yìí lọ. Bíjọba wa bá kọ́kọ́ wo nǹkan méjì yìí, ìyẹn iṣẹ́ ọ̀gbìn àtọ̀rọ̀ epo bẹntiróòlù, owó kíákíá níjọba ó pa, nítorí lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn kinní yìí ó máa ṣiṣẹ́. Ṣùgbọ́n ká wàá fọ̀nà sílẹ̀ ká máa mọ̀ọ́mọ̀ rìn wọnú igbó lọ yìí, ká fohun tó lè mówó wọlé fún wa sílẹ̀ ká máa jẹ gbèsè kiri, gbèsè ojoojúmọ́, irú èyí ò ní mú ìlọsíwájú bá wa.
Kò tiẹ̀ dáa bá a ti ń forúkọ Nàìjíríà jẹ gbèsè kárí ayé yìí, ó ń fi wá hàn bíi oníyẹ̀yẹ́, ẹnìkan tí ò ní láárí láyé, onígbèsè, àtọrọjẹ tí ò já mọ́ kinní kan láàrin àwọn orílẹ̀-èdè ayé gbogbo. Àti pé gbogbo àwọn gbèsè tá à ń jẹ yìí, àwọn ọmọ wa là ń jẹ sílẹ̀ fún. Yóò dìṣòro fúnjọba tó bá ń bọ̀. Ìjọba tó ń bọ̀ náà ó tún máa yáwó. Èyí ó sì sọ wá donígbèsè títí ayé. Ẹ wọ́nà míì gbà láti ṣàtúnṣe sétò ọrọ̀ ajé yìí. Ẹ má fi Nàìjíríà yáwó mọ́. Ẹ má sọ Nàìjíríà donígbèsè. Ohun tí ò dáa ò lórúkọ méjì, kò dáa náà ni. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.